Bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ògùn yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Kílẹ̀ wí náà, kílẹ̀ wí náà o.
Bí ògùn yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ògùn yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Ọmọ aláṣẹ àlàbá, bí mo bá gbọ́rọ̀ ọjọ́ inú mi a sì máa dùn. Ara mi á yá gágágágágá bí ìtakẹ́kọ̀ọ́ aṣọ. Ọmọ aláṣẹ ẹja lọ ẹja ilé màmá ọlọ́jọ́ bí ẹja ilé onífàájì ẹni. Mọ̀rọ́mọ kí Ọlápẹ́jú ló ń sọjọ́ bí ẹja kásọ kọ́rùn ẹja lọ bá a ṣayẹyẹ. Ó dilé ọmọ Ọ̀yọ́, ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ọlápẹ́jú okú ọdún wọn, mo dúró ọwọ́ mi ò tó sí. Mo ní mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Bí a bá yín mo dọ̀bálẹ̀ yẹn ń kẹ́ ìsínwọ́dí mi lójú, ìsínwọ́dí mi lẹ́nu. Okú ọdún wọn mo gbé sí dọ́jà wọn ò tà. Àṣèyí sàmọ́dún ọmọ mo gbé sun dọ́jà wọn ò jẹ. Wọ́n wá ń bi mí léèrè pé ta ni ó jẹ sin àdọ̀bálẹ̀ kálẹ̀ ọba tó bí ẹ lọ́mọ. Àṣèyí sàmọ́dún màmá ọmọ Táyọ̀. Màmá Tọ́lá Ọlásùnkànmí, màmá Ọláyínká. Ṣebí nìbàdàn ló gbé ń jayé ẹ̀jẹ̀ jẹ́. Ẹ bá fẹ́ raṣọ tó jẹ́ red made, bóyá fọkùnrin àbóbìnrin, ẹja yọjú sí wọn, wọ́n gbajúmọ̀ nínú òwò. Ògùn pa gan ni ẹja lọ, ìṣe ni ẹ béèrè. Mo sádolúwa Fancy Store Upstream Global. Mo ní òdú ni wọ́n wọ̀nyí ṣàìmọ̀ olóko, wọn gbajúmọ̀ nínú òwò. Àbẹ̀kẹ́ òkú ọdún ayé bàbá wa tanátaná. Bàbá rere tó fẹ́ mi, èèyàn tí jọ̀rọ̀ ọmọ lẹ́nu bí iṣu epo ni. Bàbá wa Ọláwálé tanátaná lọ́lá Ọlọ́run ọba nílà rẹ̀ ọ̀wá ní kéré. Mo ní ẹ̀sìn kú ìtọ́jú Mọ́rọ́mọkẹ́ Ọlápẹ́jú. Bàbá wa mo ní mo rọ́wọ́ yín lára wọn. Rọ́mọkẹ́ Ọlápẹ́jú ó rẹwà pọ̀. Rọ́mọkẹ́ Ọlápẹ́jú wá wá ń gbóhùn mi. Ìbí olólùfẹ́ rí ọ̀wọ́n. Ìyẹn Ọláwálé tanátaná ló pè mí bò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ wá bá ń kíyàwó mi, obìnrin dáadáa ni. Aya tó ń bá mi tọ́jú ilé, tó ń bá mi tọ́jú ọmọ. Olùbámi dámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Ó ní lọ́jọ́ owó ń bẹ, lọ́jọ́ tí ò sí nǹkan kan àjọ ń kó pa ni. Ó ní lọ́jọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ febi sùn ló pọ̀. Ọlọ́mọ aláṣẹ bá mi kí bá mi kì í kì í délédélé. Ó wá ní kí n súre fún ẹ. Ó ní kó o lékún lówó lọ́mọ níre. Ọyẹ jẹ́ àròyọ̀ já ilé bàbá òun ìyá rẹ̀ já lọ kí wọn. Ó kú ọdún ọmọ Ọ̀yọ́, ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ilé abayín akírọ́bà fílàlẹ̀ di Ọ̀yọ́, mo ní arọ́bà fi lọ bá pa. Ó kú ọdún àjòwú yọkọ lẹ́nu abikun tọ̀ọ̀tọ̀ lẹ́yìn. Oníkálukú ìṣòro. Ọ̀yọ́ ló gbin gbàdú ọ̀ràn sẹ́yìn ìkùlé ẹlẹ́yìn ìkùlé tẹ́lẹ́yìn ìkùlé ọ̀gbọ́dọ̀ yajẹ, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ tú dànù. Babaláwo ló dífá fún wọn lọ́jọ́ kìíní àná. Ó ní tí wọ́n bá bùṣe bùrìbùrì. Ó níbi ilẹ̀ bá yọ̀ wọ́n sí, ó níbẹ̀ gan-an láàyè wọn. Ó kú ọdún ọmọ èjì ọ̀bọ̀rọ̀, ọmọ aládélẹ́yìn Àkàndé. Ọba tá a jẹ tá a kákó lápò akọ́fà ló fà á kápátá lérí apáta ibẹ̀ bẹ́nu ìgùrù lẹ́yìn àgbàrá. Ọ̀dọ̀fin ìjàyọ̀jẹ́ dúró de láwọ̀lú. Wọn lọ́mọ Ọ̀yọ́ lónìí kárìn ká sánpá, ó dá mi lójú ọmọ Ọ̀yọ́ lónìí kárìn kó yẹ ẹ̀yìn. Abalajọ tó fi rẹwà látòkè délẹ̀ bí ń tí kọ́. Ọmọbìnrin tó máa ń fò bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ adáàmọ́ kùrúbì kan ẹwà rẹ̀ ń wúyàn. Wọ́n lé abayín abọ́bakú ń bẹ lálẹ́dí Ọ̀yọ́ sálùjò abọ́bakú dùn lóye lọ́jọ́ kú abọ́bakú kíkan ní kan gógó bí ìjógbó. Ẹ bá ń sọ fọlọ́kun ẹ̀sìn Ìbàdàn ẹni mo ní ọmọ fọlọ́kun ẹ̀sìn Ọ̀yọ́ nú jẹ́ mọ́. Torí abọ́bakú lamọ̀ ló lókun ẹ̀sìn, èyàn tí abọ́bakú lamọ̀ ló lókun ẹran. Ilé abayín lọ́jọ́ kú abọ́bakú kíkan ní kan gógó bí ìjógbó. Òkú ọdún ọmọ ikú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ gbédè láéláé. Ṣé bẹ́ẹ̀ lọmọ kú bàbá yèyí? Mo wá ní ká tó rè bó bí Adégún wa dọ̀ wọ́n gógó. Ká tó rẹ ní bí Adéyẹmí ó di bẹ́ẹ̀ ní jọ. Tí n bá Adéyẹmí lọmọ òjì lóru kànrírí kànrírí kànrírí. Ẹ kú ayẹyẹ ọba wa ọba tuntun. Mo ní lọ́lá Ọlọ́run ọba mo lóye àmọ́rí. Mọ̀rọ́mọ kẹ́mù ní ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́ jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Règùn gbọ́dọ̀ àwọn ò ní kánjú kú lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Wọ́n ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o sì yí tó pọ̀. Ọmọ aráyé dòyè kápá apá ò kápá, ọmọ aráyé dòyè kó ṣe apá ọmọdé ò kági ó ṣe èpè tí wọ́n ṣẹ́ fún di òsè ara ló fi san. Lọ́lá Ọlọ́run ọba orí rẹ̀.
Rẹ ò ní gbẹbọ bú, aya rẹ ò sì ní gbèdì. Mo ní agbédé agbèdé agbèdé elédìí bọrùn báyé bá gbèdì rẹ kalẹ̀, ara ni wọ́n máa fi sọlọ́lá Ọlọ́run. Àgbẹ̀ ewu ní tìrí àdàgbà ó mu ní tòsí àgbórá kòrò tìmí. Búburú kan ò ní ṣe ẹ́, ìbànújẹ́ kan ò ní ṣẹ̀mí rẹ. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣèyí tó pọ̀. Ṣèbí olólùfẹ́ rí ọ̀wọ́n. Ìyàn láwálé tanátaná ló ní kí n fèyí kéré délé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yìí tí ò ní bèjì rí, ó ní ẹ̀rí bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.